Kalẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ kú àtàárọ̀ o, báwo lójú ọjọ́? Á dára fún gbogbo wa, kò ní dàálẹ̀ o. Orúkọ ẹ̀mí tí mò ń bá yín sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Kí la fẹ́ bára wa sọ? Ẹ ka àkọlé yìí dáadáa. Ewu tó wà nínú ìbúra. Yorùbá ní ọmọ kékeré burúkú ọwọ́ ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré jà o. Àní ọmọ kékeré ó bú ìrókò ọwọ́ ẹ̀yìn, kì í sòòjọ́ lolúwéré jà. A máa sọ fúnra wa lórí ọ̀pọ̀lọpọ̀ ètò tá a ti ṣe yìí pé ẹ yé parọ́ mọ́só mọ́, ẹ yé parọ́ má jẹ́ mọ́. Ogun àfọwọ́fà ní ayé kálukú òun lọ́pọ̀ o. Ẹlòmíì ò torí kí káyọ́ bá lè pè wọ́n lẹ́ni ire, yóò ṣe pé àfọ̀fojúrí bí tí ń fọmọ rẹ̀ ṣépè, ní ó máa faya rẹ̀ ṣépè, ní ó máa fọjọ́ ọ̀la rẹ̀ ṣépè, yóò máa fìdílé rẹ̀ ṣépè, yóò máa fi ṣẹ́ẹ̀ṣì rẹ̀, yóò máa fi ṣépè, torí pé kí wọ́n lè pè é ní èèyàn dáadáa níṣojú gbogbo èèyàn. Àmọ́ òun fúnra ẹ̀ mọ̀ pé ẹni ibi lòun ní kọ̀rọ̀ àti ní gbangba. Ìbúra. Ọ̀rọ̀ tá à ń wí ṣẹlẹ̀ láàrin ọkùnrin kan àti obìnrin kan. Eléyìí jẹ́ part 2 ìbúra. Ìbúra alákọ̀ọ́kọ́ tá a sọ̀rọ̀ lórí ẹ̀ ní ààyè tá a gbọ́dọ̀ máa ṣépè tàbí sọ ọ̀rọ̀ òdì tó jẹ́ pé láàrin kádìjú káyà ohun tá a bá wí yóò sì máa rí bẹ́ẹ̀. Nínú rẹ̀ ni mo ti sọ ọ̀rọ̀ nípa ẹ̀yin tẹ́ ẹ̀ máa lọ sí, tẹ́ ẹ̀ máa lo etí ẹ̀ bá dò. Ẹ lẹ́yìn lo òkun, ẹ̀ ń lọ ọwọ́ ẹ̀, ẹ̀ ń lọ ọ̀sà, ẹ̀ ń lọ ọwọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àdéhùn tẹ̀ ní múṣẹ, ẹ máa lọ bóbìnrin ṣe é. Ẹ lẹ lọ cash fund létí odò, ẹ máa parọ́ fúnra yín. Ẹlòmíì lè torí pé wọ́n ó lè torí pé olóbìnrin tó kúpa rògbòdò, yóò máa pa, ó lè pé wọ́n pààyà òun fi sí pẹpẹ súùpù fún tó bá gbà fóun, tóun bá kọ̀ tóun ọ̀fẹ́, kí òun ó kú, kóun ó ṣe kinní kan, kóun ó ṣe kinní kan, bóun bá délùú èbó wọn máa rọkọ̀ fún lójoojúmọ́, tó sì mọ̀ pé lórí irọ́ ni. Ìbúra, ìbúra wọn la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Gbogbo ẹ̀yin àǹtí ìdílé kẹbọ̀dá akọ̀wé, ẹ̀ wá kọ́gbọ́n kí ni wọ́n á ń wí, wọ́n tún ti dé èyí èsì kí ni wọ́n á ń wí o. Ọgbọ́n wà ń bẹ̀ jókòó kọ́kọ́. Ọkọ torí ìyàwó rẹ̀ kọ́gbọ́n, ìyàwó torí ọkọ rẹ̀ kọ́gbọ́n. Ẹ̀yin màjèṣí, bọ̀dá iléèwé, ẹlòmíràn màmá wọn ń pè májèṣí, ọmọdé ilé ni wọ́n ń pè májèṣí. Ẹ gbogbo ẹ̀yin ọmọ wẹ́wẹ́ inú ilé, ẹ̀yin èwe inú ilé, ẹ̀ wá kọ́gbọ́n o, ẹ wá kọ́gbọ́n o. Ohun tí ń lọ káàkiri ayé, ẹ níbi ọ̀pọ̀lọpọ̀ ti ṣubú tí ọmọ iwájú ni wọ́n máa wá aburú sí, bẹ́ẹ̀ sì ni ẹ̀yìn ní nǹkan ti ṣẹlẹ̀. Ọyẹ wa kọ́gbọ́n.
Orí ọ̀tá mi lè torí ẹran, orí ọ̀tá mi lè torí eku, orí ọ̀tá mi lè torí ẹja, orí ọ̀tá mi lè torí ẹyẹ, orí ọ̀rẹ́ mi lè torí ọ̀tá mi. Àjò nínú iná ò kéré, àjò níbodè ọ̀run ò ráúráú.
Ẹ ń bi mí pé báwo lọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀. Arákùnrin kan ló pàdé ọmọbìnrin kan. Nígbà tó pàdé ẹ̀, ọmọbìnrin yìí jáde láti ìdílé ọlọ́lá.
Ó lówó lọ́wọ́ dáadáa, Ọlọ́run kẹ́. Ọkùnrin náà jáde láti ìdílé ọlọ́lá, ó lówó lọ́wọ́ dáadáa, Ọlọ́run kẹ́hùn náà, ṣùgbọ́n Ọlọ́run kẹ́ obìnrin ju ọkùnrin lọ. Wá gbọ́ o. Àwọn méjèèjì bá ní ohun tí ó ṣẹlẹ̀ ni pé káwọn ò múlẹ̀. Ṣùgbọ́n kó tó di pé wọ́n pa àwọn múlẹ̀, ìfẹ́ ti kó sí ọ̀dọ́mọkùnrin lórí, ìfẹ́ sì ti kó sí ọ̀dọ́mọbìnrin lórí, títí ń pa wọ́n bí ọtí. Tó ìdílé àwọn ọkọ, àwọn ọ̀jọ̀gbọ́n pọ̀ ńbẹ̀. Ọ̀sáré wálé. Lágbájá ó ti yẹ kó mú ìyàwó wálé, Ọlọ́run tiẹ̀ ti rẹ́kọ̀ọ́, òun ti rí ìyàwó kan. Ọmọ bua ní ọmọ ọbí báyìí ni kí alẹ́ kọ rẹ̀ kọ rẹ̀ ní. Wọ́n bá béèrè sí i. Wọ́n bá ní wọn ò gbọ́dọ̀ fẹ́ra wọn o, wọn ò gbọ́dọ̀ fẹ́ ara wọn o. Lóòótọ́ ìwọ lè lówó lọ́wọ́ kóun ó lówó lọ́wọ́, ṣùgbọ́n ẹ lè jọ ọjọ́ rẹ̀ lásán pé kẹ́ ẹ máa kíra yín. Ewu ń bẹ ń bẹ o. Torí ẹ̀ là á máa sọ fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin àti ẹ̀yin ọkùnrin. Gbogbo ẹni ó bá dẹnu ìfẹ́ kọni kọ́ là á fẹ́ o. Ẹ gbọ́, ẹlòmíín bẹ olóore rẹ̀ lọ́fẹ́. Báyà torí pé máa ń bùn ọ ní nǹkan kan wá torí ẹ̀kọ́ lọ́ọ́ rà fẹ́ tipátipá bọ̀ Ọlọ́run tó ń torí ẹ̀ wọjúlé aláwo káàkiri àbílẹ̀ aláàfáà àbílẹ̀ wòlíì pé ẹ bá ń dè é, ẹni yìí máa bùn mí lówó, ẹ bá ń dè é kọ́kọ́ nù fẹ́ sí mi. Tó sì jẹ́ pọ́tọ̀ lẹ́ni tẹ́ni yìí fẹ́ fẹ́ tí kádàrá rẹ̀ rọ̀ mọ́. Ọ̀fà gidi fẹ́ ìfẹ́ bẹ́ẹ̀ kì í lọ títí. Ìfẹ́ owó ń bẹ, ìfẹ́ ikú ń bẹ, ìfẹ́ tí ètọ́jọ́ ń bẹ, ìfẹ́ oṣù ń bẹ, ìfẹ́ ọdún ń bẹ, ìfẹ́ gbére ń bẹ. Ìfẹ́ gbére yìí òun lọ́wọ́ á sọ wọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ òde òní wọn ò farabalẹ̀, torí ẹnìyà ń dágbé fi pọ̀, torí ẹ̀ náà ni bàbá ń dágbé fi pọ̀. Tẹ́lẹ̀mẹ́ bá ti rí obìnrin tó pupa rògbòdò báyìí, tó nídìí, tó ní kinní, tó ní kinní, ojú ọkùnrin bí wọ́n máa sá náà ni. Bẹ́ẹ̀ náà lọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ti rí pé ọkùnrin nílé méjì àbó nílé mẹ́ta, etí rẹ̀ ó ti nà báyìí nípa òun ti dìyà láńlẹ́dì. Wọ́n máa pàṣẹ tí ó sì mọ̀ yìí pé ọlà yìí kò lọ títí. Tó àwọn méjèèjì, ìkẹ́nimọ́rọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn òbí, ìkẹ́nimọ́rọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn òbí, mo ti rọ́kọ ìyàwó ni mo ti rọ́kọ, ọkọ náà ni mo ti níyàwó. Ihun tó ṣẹlẹ̀ nílé àwọn ọkọ tí wọ́n ní ò gbọ́dọ̀ fẹ́ ọmọbìnrin yìí, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ nídìílé àwọn ọmọbìnrin pé a irọ́ ò lè fẹ́. Ìbẹ̀rẹ̀ da lóòótọ́, ṣùgbọ́n ohun tó gbẹ̀yìn rẹ̀ yìí ò dáa.
Wáyé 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 wáyé. Ọ̀bẹ̀rì tí gbà wọ tí gbà wọ tí gbà wọ ooo. Ọ̀bẹ̀rì tí gbà wọ ooo. Òkùnkùn lápá ní máyọ̀ ọjà. Dáadáa tí gbà wo tẹ́tẹ́tẹ́ tí gbà rè ọ̀gbẹ̀rì tí bá ayé wẹ̀kúlé ọ̀run o. Ṣèbà fúnra. Ayé máyà máyà dà o. Yèyé mi apani máyà ọ̀dà.
Ẹ kú kàlẹ̀ gbogbo ẹ̀yin olóríire tẹ wà ń jòkó tẹ́ ń gbọ́ ètò wa yìí, á dára fún yín, kò ní dàálẹ̀. Àwọn ọmọ yìí bá ní àwọn fẹ́ ara àwọn ní tipátipá.
Àtọkùnrin àtobìnrin wọ́n bá lọ múlẹ̀. Nígbà wọ́n lọ múlẹ̀, wọ́n mẹ́jẹ̀ ara wọn àti nǹkan kankan àti nǹkan kankan wọ́n fi múlẹ̀ fún wọn. Kò pẹ́ kò jìnnà, ẹni tó múlẹ̀ fún wọn ń jẹ́ ó yé wọn yí pé ohun tó ń sọ fún yín yìí, ẹ gbọ́dọ̀ fira yín lẹ̀ o, bí ẹnìkan bá fẹ́ nìkan lẹ̀ yọ ya wèrè ni o, wọn làwọn fẹ́ bẹ́ẹ̀. Àní ọmọ kékeré bú ìrókò, ó ń wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré jà o. Tó àwọn òbí ọkùnrin lagídí pé à alẹ́ òní fẹsẹ̀, wọ́n bá kéwé jọ fún àkàkẹ́kọ̀ọ́ ọmọ jẹsẹ̀sẹ̀ yóò fi ṣàwàdà nù. Wọ́n bá to ewé jọ, wọ́n já méjì, wọ́n já mẹ́ta, wọ́n fi di ọmọ wọn mọ́lẹ̀. Kò rántí ìlú ibi tíyàwó wà mọ́. Ẹ mọ̀ pé tí wàá nù májẹ̀mú ìbúra tí wọ́n sọ fún ọ pé tó tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ fẹ́ra yín, wèrè ni o. Kò tọ́jọ́ kò tó sù, èyí ọkùnrin ó ya wèrè. Èyí obìnrin bí òun náà wà lọ́hùn-ún, àárẹ̀ wọn kọ́kọ́ pé òun náà ya wèrè. Wèrè tiẹ̀ tiẹ̀ tó á lágbára kí wọ́n tó rójú tu ibi wọ́n ti ṣèbúra, ọ̀nà má jí o. Ta ló jẹ́ káyé ọmọ? Ọmọ bàbá yìí ni. Ìgbà wọn gbé ọmọbìnrin dìgbàdìgbà pé wọ́n ń wò tí wọ́n gbé dọ́dọ̀ pa. Arábìnrin yìí kọ́ yìí ni. Fún àbá bíi ọdún díẹ̀, òun àtọmọkùnrin kan wọ́n wá sọ́dọ̀ bàbá òun kó tó di pé bàbá papòdà. Bàbá sì ń sọ ńjọ́ náà lọ́hùn yìí pé tọ́ka bá fi kàn lẹ̀, àwọn méjèèjì ọjọ́ ya wèrè ni. Yà ẹni tẹ́ gbé wá yìí o, kò ní ṣe é wò ó. Torí wọ́n kìlọ̀ fún wọn níjọ́ kìíní àná. Ìkéní ya wèrè, ìkejì ya wèrè. Kí láǹfààní tí wọ́n rí jẹ ń bẹ̀ báyìí o? Tí àwọn ọ̀jọ̀gbọ́n bá sọ fún ọ pé má dán wò, má ṣe é, ibi tí já sí òun ló padà já sí. A gbọ́ pé nídìílé ọkọ wọn sọ pé kó má fẹ́ ọmọbìnrin. Nídìílé ìyàwó àwọn náà takú, wọn ní kó lè fẹ́ ọmọkùnrin. Àwọn ọmọ fúnra ara wọn, àwọn náà bá pàdé àpòpọ̀, wọ́n fi kàn kéjì wọn mú gbalé aláwo, wọn ni wọn ó sì búra fáwọn. Ẹ wo kíní yẹn bó ṣe wé mọ́ra wọn o. Fúnra ara wọn ni wọ́n fọwọ́ ara wọn fa wàhálà síra wọn lọ́rùn. Bẹ́ẹ̀ náà ní bẹ láyé òde òní. Ẹ̀tọ́ èèyàn mẹ́rin tí wọ́n kó sí wọn nìkan lọ́dọ̀ yẹn pé máa pín kọ́kárí wọn. Báyá bí ogún ọmọ ni, ogún ìyàwó ni, ọkọ mi gbà fún tiẹ̀. Tàbí tálọ́mì bá rí tíyàwó rẹ̀ bá ń dìde, inú rẹ̀ inú ó máa bí ni. Má bínú ìyàwó rẹ̀. Ìka ọ̀dọ́gba. Ẹ̀yin ọkùnrin, ẹ má torí ohun tẹ́ jẹ kẹ́ bọjọ́ ọ̀la ń jẹ́. Ẹlòmíràn parọ́ fún obìnrin pé òun ọ̀fẹ́, bóyá torí pé obìnrin yìí lówó lọ́wọ́ àbó ní dúkìá kan. Yóò máa wá búre èké níwájú rẹ̀ tàbí ọmọ ọṣẹ́ níwájú ọ̀gá. Bí tí ń dákọ̀ wà láìtàláì ni wọ́n máa dákọ̀ ògún ni wọ́n máa dákọ̀, yóò sá máa gbogbo ẹ̀ mọ́ra wọn. Káyọ́bà lè pè é ní olóòótọ́. Ẹ jẹ́ á ṣọ́ra fún ìbúra. Obìnrin míì náà máa parọ́ fọkùnrin torí.
Torí pé ń bùkátà sí owó kan tó ní ìdí kíákíá ńgbà yẹn. Yóò máa lóhun láìkì òun lọ́ọ̀fọ̀ ọkùnrin bíi 10 pọ̀ lẹ́ẹ̀kan náà tí ó sì ní jẹ́ wọn mọ̀. Yóò gbà lọ́wọ́ ilé, yóò gbà lọ́wọ́ ilé, yóò gbà lọ́wọ́ owó tó gbàgbàgbà káàkiri tí èso owó ẹlẹ́tọ́ rẹ̀ tó dà kúnnú ọjà tó fi ń ṣiṣẹ́, òun ní tú iṣẹ́ rẹ̀ ká. Òun ní òjò lákòjọ, òun ní òjò láṣeyọrí. Ìwọ ọkùnrin, ohun tó ò ní lè ṣe, o sì ń dá mi láàrẹ̀ kaná. Ó tún mọ̀ pé ọmọbìnrin yìí ò ní fẹ́, kí lòun wá ń ṣàdéhùn sí níwájú rẹ̀? Ebo tí níyàwó tiẹ̀ ńlẹ̀, ọ bá sọ fún pé ó níyàwó, má parọ́ fún pé ìyàwó rẹ̀ ti kú. Bákùnrin mi ti ń ṣe ní alẹ́, kọ́dà ìyàwó òun ti kú o, òun nìkan lòun ń dá gbé. Tó sì mọ̀ pé lórí irọ́ ni, Ọlọ́run yóò tún wá sí o. Ẹ jẹ́ ká máa ṣọ́ra sí o. Ẹ jẹ́ ká máa ṣọ́ra sí o. Ẹ ṣọ́ra fún ìmùlẹ̀ o. Ẹ ṣọ́ra fún ìbúra o. Ẹ má jẹ́ akọwọ́ ara wa bọ́ sọ̀ọ́ lọ o. Ẹ má jẹ́ akọwọ́ ara wa bọ́ sọ̀ọ́ lọ o. Páńpẹ́ ayé ò ní mú wa o. Àkútẹ́ ayé ò ní mú wa o. Òkun ayé ò ní dè wá. Àní kó sínú ẹjọ́ ayé o. Orúkọ mi ní Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa nínú WhatsApp group. Ẹ gbọ́, nọ́mbà wa tẹ́ lè fi darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Tó bá jẹ́ pé Nàìjíríà kọ́ lẹ bẹ́ wà, ẹ tẹ +2348032983298. Ẹ jẹ́ n tún wí lẹ́ẹ̀kan sí: +2348032983298. Ẹ jẹ́ n mú kan sí wá: +2348133155111. Ẹ jẹ́ kí n fún wa ní nọ́mbà àti Kútọ́nù. Ẹ jẹ́ n fún wa ní nọ́mbà àti Bẹ̀nẹ̀, orílẹ̀-èdè Bẹ̀nẹ̀: +22967538915. Ẹ jẹ́ n tún wí lẹ́ẹ̀kan sí: +2296738 915. Ẹ jẹ́ mú kan sí wa: +22952988116. A kì í bá a mọ̀, ẹ lè fẹ́ béèrè lórí àkọsẹ̀jayé yín, ẹ kàn sí wa, kì í ṣọ̀fẹ́ o. Àbí ẹ fẹ́ tọ́jú àrùn ara ọlọ́jọ́ pípẹ́, bóyá àwọn ojú Olúwa àti ṣègbéyàwó lọ́jọ́ tó ti pẹ́, àbí iṣẹ́ títí ń yá tẹ́lẹ̀ tí ò yá mọ́, lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ, ẹ kàn sí wa. Dára fún yín, kò ní dàálẹ̀. Dégà kan lọ́dọ̀ mi, orílẹ̀-èdè Kòtónú, pẹ̀lẹ́ ti bá mi. Dégà kan òun ni ọ̀dọ̀ mi ní orílẹ̀-èdè Kòtónú. Ǹjẹ́ gbọ́ báyìí? Ẹ sá máa pe àwọn nọ́mbà yìí. Tẹ́ bá ti pe ti Bẹ̀nẹ̀ tí ó bá ti lọ, kẹ́ mọ̀ pé sí lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀ nìyẹn o. Tẹ́ bá ti pe ti Nàìjíríà tó bá lọ, kẹ́ mọ̀ pé mo wà lórílẹ̀-èdè Nàìjíríà. Àdúrà wọ́n gbà ó, àdúrà wọ́n gbà ó, á dára fún wa o, kò ní dàálẹ̀ o. Tó àgbẹ̀rúkúrúkú bá gbàgbà rúkúrúkú ọkọ́ láàfin sìnkú ẹ̀. Ẹni abá lóun ò ní jẹ́ àríbi sílé ayé wa, ilẹ̀ máa lanu máa kọ̀ kìtì bò wọ́n, ilẹ̀ lanu máa gbé wọn mì. Tó ire o, ire o, ire kàbìtì kọ́ máa yí wọlé ẹnì kọ̀ọ̀kan wá.
Tẹ́tẹ́tẹ́ nígbà ayé ọ̀gbẹ́ni nígbà ayé wẹ̀kúlé ọ̀run o. Ìbà fúnra